Ṣé ẹ rí ìyàwó Abba Kyari nígbà tí gbogbo ẹ̀ ń dùn, tó ń dùn yùngbà, tó ń dùn yọ̀tọ̀mì, wọ́n jọ ń jẹ́ ni o. Gbogbo ohun tí Abba Kyari dà lénìí, ṣé salary ẹ̀ ló fi dà á?
Have they? They should take her to the room. Let them pour her water if there's any place so that they can pour her water so that the camera cannot be on her face.
Ọ̀gá ọlọ́pàá pàtàkì, gbajúgbajà ọ̀gá ọlọ́pàá ni ẹni tí wọ́n ń pè ní Abba Kyari yìí. Òbítíbitì owó tó tó 4.2 billion ni wọ́n ń trace lọ sínú àkáǹtì ẹ̀. Bẹ́ẹ̀ náà ni àwọn kan tó jẹ́ pé àwọn Fúlàní ni wọ́n, wọ́n sì tún support Abba Kyari yìí. Nàìjíríà, Nàìjíríà, lórí ẹjọ́ Abba Kyari yìí, ṣé ẹ rò wípé òtítọ́ lè farahàn lórí ẹjọ́ Abba Kyari yìí? Can truth be prevailed níbi tó ń bá ẹjọ́ yìí lọ? Òbítíbitì owó tó tó 4.2 billion ni wọ́n trace lọ sínú àkáǹtì ẹ̀, tó jẹ́ wípé wọ́n dẹ̀ ṣì ń support ẹ̀. Àwọn kan sì wà tí wọ́n sì ń support Abba Kyari wípé kò ṣe kínní. Ilé ẹjọ́ Nàìjíríà, òtítọ́ ọ̀rọ̀, òdodo, ìdájọ́ òdodo la fẹ́ lórí ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ nílé ẹjọ́ lónìí tíyàwó Abba Kyari tó fi dákú, tó fi ṣubú yakata, gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ ni wípé àwọn ẹbí rẹ̀ tó wà níbẹ̀, àwọn ẹbí Abba Kyari, àwọn bí ẹbí ìyàwó Abba Kyari, wọ́n jẹ́ kó yé àwọn oníròyìn tó wà níbẹ̀ wípé arábìnrin yìí is a asthma patient. Ní tí wọ́n jẹ́ kó yé wa nìyẹn. Àmọ́ bóyá òótọ́ ni àbírọ́, ṣùgbọ́n in tó jẹ wá lógún ni wípé can truth be prevailed nílé ẹjọ́ Nàìjíríà níbi tá a bá dé yìí? Nítorí pé àìmọye àwọn ọ̀pọ̀lọpọ̀ olóṣèlú tó lórúkọ lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan ló wà lẹ́yìn Abba Kyari. Malami òun náà tún support Abba Kyari lórí ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n tó bá jẹ́ pé Sunday Ìgbòho ni, ẹ wo ẹ̀sùn tí wọ́n ń kà sí olóyè Sunday Ìgbòho lẹ́sẹ̀ láìṣẹ̀ láìrò. Ẹ wo ẹ̀sùn tí Malami ìjọba Nàìjíríà tó kà fún Nnamdi Kanu lórí pé wọ́n ń béèrè fún ẹ̀tọ́ wọn, wọ́n ń béèrè fún self determination. Ó ti wá kàn wọ́n báyìí o, ó ti kàn wọ́n báyìí o. A mọ ibi tẹ́ ẹ fẹ́ gbé ẹjọ́ Abba Kyari, a fẹ́ mọ ibi tẹ́ ẹ fẹ́ gbé já. À ń wò yín o, gbogbo Nàìjíríà ó ń wò yín, ibi tẹ́ ẹ fẹ́ gbé ẹjọ́ Abba Kyari, ibi tẹ́ ẹ fẹ́ gbé já. Ìyẹn báyẹn àwògedengbe. Ọ̀rọ̀ pásítọ̀ kan ni mo tún mú wá fún yín lónìí tí wọ́n ń porúkọ rẹ̀ ní Ogochukwu Emmanuel. Ìgbẹ̀yìn ayé la wà yìí o. Òun lè ṣe máa rẹ́lòmíì tá lóun ò ní lọ jọ́sìn nílé Olúwa. Àwọn nǹkan tó máa ń fà á òun náà rèé. Ẹlòmíì á láwọn pásítọ̀ míì, wọ́n ní business ni wọ́n fi ṣe pásítọ̀ ṣe. Ẹ má ṣì mí gbọ́, gbogbo pásítọ̀ náà kọ́ ló fi ṣe pásítọ̀ ṣe business. Bọ́ àwọn kàńdá tó wà nínú pásítọ̀, ara wọn ni Emmanuel Ogochukwu tí mo fẹ́ fi hàn nínú fídíò yìí. Ẹ wò bí pásítọ̀ yìí ṣe ń ṣe miracle, ẹ wò bó ṣe ń ṣe miracle, ẹ wo miracle pásítọ̀ yìí bó ṣe ń ṣe ní chọ́ọ̀chì ẹ̀ kí n tó máa tẹ̀síwájú.
All of you, stand up, all of you. Give me your hands. All of you, come, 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 run to me. Take it.
Ṣe rí pásítọ̀ Emmanuel yìí, ó ní ìjọ, ó ní church, àwọn èèyàn bíi tiwa náà ló ń lọ ọbẹ̀. Church míì ló ń preach salvation láyé tá a wà yìí.
Ní gbogbo 80s táwa sì kéré, táwa ní secondary school, church mélòó ló wà ní Nàìjíríà? Church mélòó ló wà l'Ékòó? Church mélòó ló wà nìbàdàn? Ẹ wá wo ayé tá a wà ní ìsìn. Kẹ́ ẹ tó rin ilé méjì sí mẹ́ta sí márùn láàrin àdúgbò, ẹ ti máa rí church kékeré, ẹ ti máa rí mọ́ṣáláṣí kékeré. Tàwọn mọ́ṣáláṣí tiẹ̀ tún dáa, tàwọn church ló worst jù. Kó tó rin ilé mẹ́ta sí márùn, wàá ti rí church ńbẹ̀. Wọ́n lè fi pákó kọ́. Èwo la wá fẹ́ mọ̀ lóòótọ́? Ara àwọn kàńdá pásítọ̀ tó wà, òun làṣírí ẹ̀ ti tú yìí. Òun ni arákùnrin tí wọ́n ń pè ní Emmanuel Ogechukwu yìí. Ẹ wò bó ṣe ń ṣe miracle, táwọn èèyàn ń ṣubú lọ́tún, táwọn èèyàn ń ṣubú lọ́sì. Níbo wa la wà ń lọ ní Nàìjíríà, nílé ayé tá a wà yìí, tó jẹ́ pé nítorí owó, nítorí àtẹnujẹ, nítorí àti jẹ́ èèyàn lẹ́lòmíì fi ń ṣe pásítọ̀, lẹ́lòmíì fi ń ṣe àfáà? A sì rí àwọn pásítọ̀ tó dáa, a sì rí àwọn àáfàá tó dáa tí wọ́n ń sin Ọlọ́run lótìtọ́ àti lódodo, tí wọ́n dẹ̀ mú kànmọ́kàn. Ṣùgbọ́n báwo la ṣe fẹ́ dá wọn mọ̀? Pásítọ̀ Ogechukwu Emmanuel yìí ni wọ́n mú ní Murtala Airport lẹ́nu bíi ọjọ́ 2 sí 3 tí ìròyìn ẹ̀ gbayé kan. 54 stick of drugs ló gbé, ó ń gbé lọ sí Kenya nígbà tí wọ́n invite ẹ̀ fún program nílùú Kenya. Wọ́n fẹ́ ṣe crusade ní Kenya. Pastor tí wọ́n invite láti Nàìjíríà pé, ah, pastor yìí ń bọ̀, big pastor ni, ó ń ṣiṣẹ́ ìyanu, ó ń ṣe miracle oríṣiríṣi. Wọ́n invite ẹ̀ láì mọ̀ wípé pastor náà ni. Bíbélì gan ti sọ, ó ní tó bá di ní ìkẹyìn ọjọ́, irú nǹkan báyìí ó máa ṣẹlẹ̀. Ó ní kì í ṣe gbogbo èèyàn tó ń pè mí lólúwa òun ni yóò wọjọba ọ̀run. Ó ní tó bá di jọ́ gbèǹde àlìkámọ̀, tó bá di ìjọ́ ìdájọ́, ohùn kan fọ̀, á ní, "Mi ò mọ̀ ẹ́ rí, ìwọ oníṣẹ́ ẹ̀ṣẹ̀." Ohùn kan á jáde tí àwọn èèyàn bá ń pariwo, "Olúwa gbà mí, Olúwa gbà mí, èmi ni pásítọ̀, pásítọ̀ tó tóbi, kò sẹ́ni tí ó mọ̀ mí gbogbo Nàìjíríà, kò sẹ́ni tí ó mọ̀ mí gbogbo àgbáyé." Ohùn náà jáde, á ní, "Èmi ò mọ̀ ọ́ rí, ìwọ oníṣẹ́ ẹ̀ṣẹ̀." Ara àwọn pásítọ̀ náà lè ń rí. Ọwọ́ pálábá tiẹ̀ ti ṣẹ́gi ni. Mo rọ gbogbo tó nílé tẹlẹ́mù, mo rọ gbogbo yín pátápátá nílẹ̀ Yorùbá, ní Nàìjíríà, ẹ jẹ́ ká la ojú wa. Kì í ṣe gbogbo chọ́ọ̀chì náà la máa tójú bọ̀ káàkiri káàkiri nítorí pé à ń wá ọ̀nà, à ń wá breakthrough, à ń wá breakthrough. How many church don preach salvation? Ìṣòro oníkálukú ló ń ti oníkálukú kiri ní Nàìjíríà, àti jẹun, àti là, àti rówó, àti ìṣòro kọ̀ọ̀kan sí méjì ló ń lé àwọn èèyàn káàkiri ní ò jẹ́ káwọn èèyàn lajú wọn. Mi ì blame àwọn èèyàn. Tó bá lọ bá pásítọ̀ kan, tó bá jíṣẹ́ fún ẹ, ìwọ tó lọ bá pásítọ̀, ó ti mọ̀ pé oníṣòro ni. Ìwọ tó lọ bá fàá, ó ti mọ̀ pé oníṣòro ni. Tó bá fi máa sọ nǹkan 10 fún ẹ, nínú 10, 7, 6 nínú ẹ̀ ó máa bá ẹ lára mu. Kì í ṣẹjọ́ àwọn èèyàn. Condition tí Nàìjíríà wà ní time yìí, ó wà critical. Mo rọ gbogbo àwọn ọmọ Nàìjíríà pátápátá, gbogbo èèyàn, àwọn ènìyàn pátápátá ni mo rọ̀, ẹ jẹ́ á máa lajú wa. Àwọn èèyàn ẹlòmíì, ó fún pásítọ̀ ní respect ju ọkọ ilé ẹ̀ lọ nítorí pé ìránṣẹ́ Ọlọ́run ni. Báwo la ṣe wá fẹ́ dá ìránṣẹ́ Ọlọ́run mọ̀ láì ṣe wípé kọ́lọ́run Olódùmarè kó gbà wá lọ́wọ́ àwọn pásítọ̀ oníṣẹ́ ẹ̀ka yìí?
Kó gbà wá lọ́wọ́ àwọn afáà oníṣẹ́ ibi yìí, kọ́lọ̀ má jà lùgbàdì wọn, kọ́lọ̀ má jà ṣe kòǹgẹ́ wọn. Mo rọ gbogbo tonílé tẹlẹ́mù kó bá mi ṣíà fídíò yìí kí gbogbo wa ká lè jàǹfààní ẹ̀. Ẹ ṣé o, ẹ máa bá mi kà lọ.